Èmi ò mọ ká máa ṣe bàlàbàlà bí iná tá a dá dáadáa kó lè jẹ mọ́mọ́ jẹ́ oṣù bú. Àwọn àfilé ilẹ̀ omi dàtà. Ṣíọ bá a ṣe wí wọ́n ní amúwì. Àrí gbọ́dọ̀ wò. Dànù ìbẹ́nu kọ́ dànù pẹ̀lú rẹ̀ ni. Òbóró. Mi ò mọ tó fa gbogbo gbígbọ́n dìndìnrín nísìnyí. Tí wọ́n kó làákàyè rẹ̀ lọ ni. Má gbé wá. Àtàgbẹ́ mi ìsanwó wá. Rádaràda. Fọláṣadé èwo rádaràda eléyìí báyìí?
Mo ti dé, mo ti dé, mo ti dé, mo ti dé, mo ti dé.
Kí ló dé gan-an? Èmi ló dé, kí ló tẹ̀lẹ̀? Sọ sanwó àbó sanwó. Èwo ni dúdú dìndìnrín tẹ́ ẹ dúró lé wa lórí wa?
Mo fẹ́ kẹ́ máa jẹ́ ni.
Kó lè mọ kà sí alẹ́.
Ẹ má bínú. Àyà mi máa lọ.
Ó bá dáadáa dé wọn nú nítorí. Elébolo.